Please, easy.
Ẹ jọ̀ọ́, ọmọ tó dúró yẹn, jẹ́ káwọn ìyá
Ẹ jẹ́ káwọn olóyè ríran o.
Olóyè làwọn ní.
Àwa la gbà á lálejò. A gbọ́dọ̀.
Àti mọ́gàjì.
Balógun, Balógun, ẹ Balógun obìnrin béèrè yín. Balógun, Balógun, ẹ Balógun obìnrin béèrè yín.
Balógun.
Èmi ni.
Ẹ kó lójú ọ̀nà.
Ẹ báwo ni?
Ojú ọmọ òkè òkun.
Wọ́n máa jẹ́ lọ.
Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Òní ní on the 13th of September 2025. Ìlú Òkè Òwò la wà, lókè Òwò.
Ebi pa mí lókè o. Ọ̀gbẹ́ni jẹ́ kó.
This Òkè Òwò, ilẹ̀ Oòduà gbé wa.
Bọ́dà ẹni bọ́dà lọ.
Àṣẹ wa.
Gbogbo ayé ó kọ́ máa gbé wa.
Ọ̀kẹ́ Káyọ̀dé Babátúndé, ẹ káàbọ̀ sórí ètò. Ìdàbọ̀sí Ismail, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ṣé o. Yeah. Pálásì bàbá wa Òkè Òwò, ibẹ̀ la wà báyìí. Ìyẹn ní Ọ̀yọ́ State. Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Today is 13 of September 2025. A wà ní ìlú Òkè Òwò. Òkè àbí Ojú o ti Òkè o, ibẹ̀ tìlú Kájọlá, ibẹ̀ láwà yìí. Wọ́n bí tí beautiful òun wọ́n gbọ́ lálejò.
Oṣuọlálé Adétọ́.
Ẹ dúró síbà. Aago yìí nǹkan náà lájọ sọ. Sẹ́rí space yìí, ẹ jẹ́ kí atẹ́gùn máa gba bíbá ìwọlé. Báyìí.
Hello. Kábíyèsí o. A kí kábíyèsí Asẹ́yìn tilẹ̀ Sẹ́yìn. Ọba Sẹ̀fíù Ọláwáyélé Adéyẹrí kẹta, Ajírọ̀ tútù wà. Àwa kí Olóyè Sunday Ìgbòho káàbọ̀ sílùú Ìsẹ́yìn àti gbogbo ẹtọ́rẹ́ǹjì dẹjọ́ rìn. Àkìyín àkìyín lórúkọ gbogbo ọmọ bíbí ìlú Ìsẹ́yìn.
A fi kí yín káàbọ̀ sílùú Ìṣẹ̀yìn. A kí yín pé ẹ kú rìn, ẹ kú ọmọ sí Ọlọ́run tó sọ yín débí yóò sọ yín padà láyọ̀ àtàlàáfíà. Àwa tẹ wá bá náà àní gbúrò ara wa gbọ́ àbúrò o. Ẹ káàbọ̀ sílùú Ìṣẹ̀yìn.
Mo kí Ọlọ́run ọba, ọba tó láyé tó lọ́run, ọba tó lohun gbogbo, tó lè so ohun gbogbo, ọba tó pa wá lánàá tó tún jí wa lénìí, ọba tó ń dá mi sí nígbà gbogbo, torí pé orí ọ̀fẹ́ Ọlọ́run ni mo rí gbà tí mo fi wà láyé lénìí. Mo ní láti kọ́kọ́ dúpẹ́ fọ́lọ́run yẹn, ọba tó lẹ̀mí mi lọ́dọ̀, torí pé ẹ̀mí tí mò ń lò Ọlọ́run ló ní, kò fún èèyàn, kò fẹ́ nìkankan. Ẹni tí bá ń sáré, ìjọba tí bá ń sáré pé wọ́n gbẹ̀mí Ìgbòho ẹ̀, ọkàn rẹ̀ lè mọ̀ ni, torí pé ẹ̀mí tí mò ń lò yìí Ọlọ́run ló ní. Ìgbà tó bá wù ló lè gbà á, kì í ṣe ẹnìkankan, ìjọba kan ló lè gbà á, tàbí ẹnìkan tàbí anybody sí tó lè jẹ́. Ẹ̀mí mi ọwọ́ Ọlọ́run ló wà. Ohun tí wọ èèyàn abara bíi tèmi lè ṣe ni pé kó o mú mi, kó o tì mí mọ́lé, kó o jẹ mí ń yà, kó o fi mí lẹ̀. Ohun tó lè ṣe nìyẹn. Ẹ̀mí yẹn Ọlọ́run ló ní. Iṣẹ́ tó dẹ̀ rán mi wá jẹ́ tí n bá ti jẹ ẹ̀ kò ní gbà ẹ̀kẹ́ ara yín lé mọ̀ ni. Iṣẹ́ tó Ọlọ́run rán mi màá jẹ kẹ́ ẹ tó gbà. Lẹ́yìn náà tí mo kí Ọlọ́run tó ní mí tán, mo kí ìyá àti bàbá mi lọ́nà ọ̀run, kọ́lọ́ máa ṣàforíjì fún wọn. Mo wá kí bàbá mi Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn. Bàbá mi a tó fi iṣẹ́ ogun rán ọ̀ràn wọn ń sẹ́fàyà tí akọni níwájú ojo, akọni níwájú ọlọ̀tẹ̀, bí àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n ṣe ń kóra wọn jọ tó lórí bàbá mi Asẹ́yìn. Ẹ bá ń ṣe kábíyèsí. Ọlọ́run bá mi ṣẹ́gun fún wọn. Ọba tó ní yọmọ ṣẹ́gun fún yín ni. Ọba tó ní yọmọ ṣẹ́gun fún yín kábíyèsí. Ọba tó ní yọmọ ṣẹ́gun fún yín. Ẹ̀ ní parẹ́, ẹ̀mí yóò gùn, ìlú yóò ní bàjẹ́ lé yín lórí, ìlú yóò ní dàrú mọ́ yín lọ́wọ́. Kò dàrú ní orí àwọn aṣíwájú tàná, kò ní dàrú lórí yín náà lé ní. Ẹ kó wa jẹ̀pẹ́, ẹ kó wa jẹ̀pẹ́. Mo kí gbogbo àwọn olóyè pátápátá àtàwọn ọ̀yá ọba, àwọn mọ̀mọ́ mi, ẹ̀mí yóò gùn, ẹ jẹun ọmọ pẹ́, ẹ sin bàbá jìnnà, ẹ sin bàbá jìnnà. Wáyé ikú kan ò sí, kò ságbára tá a lè ní àkú náà ní. Àwọn bàbá mi ti kú torí wọ́n lágbára gan. Àwọn tó mú àwọn bàbá mi wà ní ogún ìlú mi mò ń wà ní sí lẹ́yìn odi Òkè Ògùn níbi Ìsẹ́yìn níbi orò ọmọ ọbẹ̀ dímọ̀kọ́. Alátẹ ọ̀run bẹ́ẹ̀, aládìkún bẹ́ẹ̀, ìlú bàbá mi mọ́ wa. Gbogbo ìlú tí n bá ti wọ̀ táládìkún bá ti wà, ìlú bàbá mi ni mo wà. Bàbá aládìkún ló jókòó yìí, àwọn bàbá mi rèé. Inú mi wá dùn pé mo wà nù ìlú mi. Bàbá tí mo dẹ̀ wá bá tọ́jọba àlú bàbá mi kó tó dọba ni. Ẹni orí tọ́lọ́ bá ti ní yóò dọba, dandan ni kó dọba. Ẹ̀mí yóò kún kábíyèsí. Kí gbogbo ẹ̀yin olóyè kábíyèsí o, ìlú yóò ní bàjẹ́. Ẹ kú ọdún orò, ẹ̀mí ọ̀sọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Àṣà wa lóró. Tí Ìsẹ́yìn ò bá sọ̀rọ̀ kí la fẹ́ ṣe? Wọ́n ní Ìsẹ́yìn orò, orò ọmọ ẹgbẹ́ bí wọ́n kọ́. A lè fi ká fi tẹ̀sí sọ́tọ̀, ká fi gbogbo ẹ̀ sọ́tọ̀. Orò àṣà tiwa ńlẹ̀ Yorùbá ni, abínibí wa ni. Ẹ ṣe pẹ́ kábíyèsí, ẹ pẹ́ lórí àlééfà yín dáadáa. Gbogbo àwọn tí ń bá yín dìtẹ̀ tán kóra yín jọ, tán kóra wọn jọ lé lórí, ẹ pa wọn rẹ ni. Èmi ò rò pé ẹnìkan jọba rí kọ́mọ́ lọ́tà. Àwọn tí wọ́n ń sáré kiri yìí, èmi ò gbọ́ bí tí ẹnìkan ti jọba tẹ wá lọ kóòtù tẹ padà lé kó lórí, èmi ò gbọ́ rí. Kò ṣẹlẹ̀ rí. Ọbẹ̀ tàkẹ́ cooperate.
Pẹ̀lú asẹ́yìn tí ń bẹ ń bẹ̀ kẹjọ jẹun pẹ́. Ọlọ́run ní mo fi yẹn bẹ̀. Ọlọ́run ní mo fi yẹn bẹ̀. Asẹ́yìn ti wà ń bẹ̀, Ọlọ́run ló fi bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sáré pé ẹ fẹ́ tún bá sẹ́yìn fa nǹkan kan, ẹni tó bá fẹ́ bọ́ bàjà kò ní gbénú ìlú, nùlù lẹ̀ ń gbé ẹ lè borí. Èèyàn ò ní bọ́ bàjà kó gbénú ìlú kó borí ọba, ó ṣèwọ̀. Tẹ́ bá mọ̀ pé ẹ̀yin fẹ́ bá sẹ́yìn jà, ẹ fìlú sẹ́yìn lẹ̀, ẹ mọ́ lọ gbogbo, ẹ mọ́ lọ gbé ìlú wa. Ẹ mọ̀ jẹ́ ní ọ̀tún. Ẹ ṣe. Lẹ́yìn náà, mo wá kí gómìnà wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé òun lọ́lọ́run lò tí kábíyèsí fi bọ́ bẹ̀. Bó tilẹ̀ wù pé wọ́n dìtẹ̀ tó, wọ́n ti dìtẹ̀ tó náà lọ́dọ̀ ẹ̀, kò gbà fún wọn. Ó dúró ti tọlọ́run, ó tẹ̀lé òfin Ọlọ́run pé òun lọ́lọ́run fi rán kí bàbá yìí ó dọba. Ó tẹ̀lé tọlọ́run ni. Tó bá lẹ́ tẹ̀lé tẹ̀sù, tó tẹ̀lé tàwọn ẹni bí kò ní gbà bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ mi tiwọn ní ògùn. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ máwọn náà lọ́wọ́, wọn ó sì mọ̀ mọ̀ ṣe. Ọ̀rọ̀ wọn ò ní dàrú, ọ̀rọ̀ wọn ò ní dàrú. Mo fi gbogbo ọba pátápátá tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, bẹ̀rẹ̀ látòrí bàbá wa láàfin Ọ̀yọ́, òkú bàbá yìí. Bàbá wa sẹ́yìn sẹ́yìn, mo fi bàbá mi Olúgbọ́n Orílẹ̀-Ègbọ́n, ẹ bá ṣe kábíyèsí. Kábíyèsí bàbá mi onílẹ̀ dáadáa. Fẹ́ràn bàbá mi Olúgbọ́n ni. Mo fi bàbá mi Olúgbọ́n ti ilé gbọ́n, bàbá dáadáa. Ó ti wà lẹ́yìn mi ti pẹ́. Bí Buhari ṣe gbógun tìtì mi tó, bàbá mi Olúgbọ́n ní kí ni Sunday ṣe? Ẹ Buhari, ìjà wa ni Sunday ń gbé. Èmi Olúgbọ́n ni mò ń sọ̀rọ̀, kò sí ní tẹ́ẹ̀sì fún tọrọ mọ́ wa ni. Wọ́n gbìyànjú gbogbo ọ̀nà tí wọ́n gbà, bàbá mi Olúgbọ́n dúró tán. Ọlọ́run jẹ́ mi bàbá yẹn ó gùn. Kò síbi tí mò ń lọ tí bàbá ò mọ̀ sí. Bí mo ṣe ń bọ̀, mo pe bàbá mi lánàá níjẹta, Ọlọ́run ṣàforíjì fún mi. Mo pè wọ́n níjẹta, mo ní, "Bàbá, ṣé ẹ ti dé?" Oníkìló tó dé? Mo ní mo fẹ́ lọ kí bàbá mi Asẹ́yìn. Ó lè yẹn dáadáa ni bàbá rẹ̀ ní lọ́fẹ̀ẹ́. Nígbà wá di ní àná, bàbá wa pè mí pé, "Ẹ bá ní lọ́lọ́ lọ èyí ọ̀." Wọ́n nínú òní Sátidé ni ọlọ́bẹ̀ fiṣẹ́ mi jẹ́ pé èmi Olúgbọ́n ní kó wá kí bàbá rẹ̀ mi ọ̀dẹ̀ ní mi ọ̀. Ẹ bá ṣe kábíyèsí fọlúgbọ́n. Wá fi bàbá wa kábíyèsí Olúgbọ́n, mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Asẹ́yìn. Wọ́n gbà mí dáadáa, wọ́n gbà mí dáadáa. Bàbá ní ṣé àwọn oníròyìn rẹ̀ tẹ̀lé ọmọ ní bẹ́ẹ̀ ni ń bọ̀ tànù kí gbogbo ayé ó rí i pé ọmọ mi wá kí mi. Ọmọ mi ni ọ́, mi ní gbé ọ pamọ́. Bó lọ mọ́ sí wá, bàbá sọ̀rọ̀ kẹ́nu lé bàbá ní bó lọ mọ́ sí wá kí bàbá rẹ̀ tá gbé pamọ́. Ń gbé ọtí gbogbo ayé ọmọ kọ́ wá kí bàbá rẹ̀, ẹ̀mí ó gùn kábíyèsí. Mo wá fi bàbá mi Ọ̀nìrìsà, ẹ bá ṣe kábíyèsí. Bàbá mi Ọ̀nìrìsà. Wọ́n ní Ọ̀ọ̀ni òrìṣà, òòṣà ni bàbá yẹn. Ọ̀ọ̀ni òrìṣà, òòṣà ní Ọ̀ọ̀ni. Ẹni wọ́n fẹ́ kó gbà, ẹni wọ́n fẹ́ kó bú mi ìrìn, òòṣà ní Ọ̀ọ̀ni. Mo fi bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, mo fi kí yín. Bàbá mi Asẹ́yìn gan mọ̀ pé òòṣà lọ́ọ̀ni. Òòṣà ni. Ẹ mọ̀ jẹ́ àwọn tara wa jẹ́, ẹ mọ̀ jẹ́ ká pọ̀ tẹ́lẹ̀. Ọ̀ọ̀ni òrìṣà, òòṣà ni. Ẹ máa ṣe kábíyèsí dáadáa fún Ọ̀ọ̀ni. Wá fi bàbá wa Ọ̀nìrìṣà, mo fi kásẹ̀ àwọn ọba ńlẹ̀, mo fi kí bàbá mi Asẹ́yìn. Ọlọ́njẹ́ mi yẹn ogun ẹ pẹ́ fún wa, ìlú yóò ní bàjẹ́, ogun ò ní borí yín. Ẹ ti ń ṣẹ́gun lánàá, ẹ tún mọ̀ ṣẹ títí tí ẹ fi lo 200 lórí àlééfà. Ohun táwọn tí ń dìtẹ̀ ọmọ ni pé Asẹ́yìn ò kì í kú kékeré. Àwọn Asẹ́yìn tó lọ ńbẹ̀ lánàá, ẹmọ ọdún tó ń lò, ẹ̀yin kẹ́ wá kóra yín jọ, ẹ̀yin wóróbo, ẹ̀ ń bọ́ ta, ẹ̀ ń bọ́ bá dìtẹ̀, èyí tẹ́ fi súnmọ́ ba kẹ́ ẹ ní ọ̀jẹun kẹ́ ẹ yó ọba tó yọ̀ọ̀n ẹ̀ rí bàbá mi ni. Ẹ̀bí bá jóbìnrin bá tún ní kí n fẹ́ bàbá kí kábíyèsí o. Mo dúpẹ́ púpọ̀ bàbá mi, mo dúpẹ́, ẹ gbà mí, ẹ̀mí yóò gùn, torí pé ọ̀nà tá à ń lọ́pọ̀ àdọ́dọ̀ bàbá wa náà ní oúnjẹ ní òkè o. Bàbá ti ń dúró tipẹ́, bàbá mi làwọn náà. Ọlọ́run ò ní jẹ́ kí ìlú Ìsẹ́yìn ó bàjẹ́, gbogbo òkè ògùn ò ní bàjẹ́, ogun ò jà Sẹ́yìn kó borí rí, ogun ò ní jà wá. Ìsẹ́yìn mọ́ borí ogun ni. Gbogbo ogun Fúlàní kéékèèké tí ń dà àwọn àgbẹ̀ láàmú ń bí, Ọlọ́run ṣe fún wa. Àsìkò tá a ṣe náà ló dé yìí.
Ẹ̀yin aráàlú, ẹ fọkàn balẹ̀. Èmi àti bàbá mi ti sọ̀rọ̀ bá a ṣe ṣètò àwọn fìgìláńtẹ́ àtàwọn ọdẹ ìlú lájọ fọwọ́sowọ́pọ̀ tí àwọn àgbẹ̀ ó lè mọ ráyè lo oko dáadáa, torí pé gbogbo ìgbà náà, ìgbà téèyàn bá wà ń bẹ̀ náà, ìgbà ẹ̀yin bàbá wa ní ìgbà ara là á búra, ẹnìkan yìí sì kú sẹ̀gbó ń gbọ́ ẹ̀rùn. Wọ́n nígbà ara là á búra, ẹnìkan yìí kú olúkòso ń gbọ́ ẹ̀rùn. Ẹ̀hẹ́, ìgbà tá a wà ń bẹ̀ yìí, tá a sì kéré, ọmọ kékeré là wa, tí bàbá wa ń bẹ ń bẹ̀ yìí, ohun tí bàbá bá ṣe ńgbà tó wà ń bẹ̀ náà láwọn sọ ń pa wọn. Tó bá yá pé ńgbà tí Asẹ́yìn tuntun dé, ogun Fúlàní sẹ́ nílùú Ìsẹ́yìn, kálukú ń lo oko dáadáa, kò sí ajínigbé mọ́. Gbogbo wọn ṣe ń jíyàn gbé là ń gbọ́, tí ọ̀dẹ̀ lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn nílùú tiwọn, àwa ò lè dẹ́rù ẹ̀ wò, àwọn náà lè dẹ́wò lọ́dọ̀ wa, ṣùgbọ́n lọ́wọ́ bá ṣẹ́gun wọn. Àlùbáríkà àwọn tí wọ́n tẹ̀lé ìlú Ìdó, ogun Fúlàní ò ní borí wa. Ẹ̀ ní parẹ́. Kábíyèsí, mo dúpẹ́ púpọ̀, kọ́rọ̀ mi bá àmọ́ pọ̀. Mo dúpẹ́, mo ní n wá ṣe ẹkú ilé sí bàbá ni kí n dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ìgbà tẹ́ ń pè mí lọ́tún lọ́sì, ń bọ̀ wà sálàáfíà lọ́wọ́ ẹ ní jábọ́ bàbá, Ọlọ́run sì ní gbàgbé ẹ̀yin náà. Gbogbo bàbá mi mọ́ pè mí sọ wà dáadáa tí ó sí ọnu bàbá mọ́ pè mí fídíò kí n rójú wọn. Àwọn olóòwò balẹ̀ ní bàbá. Ọkàn yóò mọ balẹ̀ ní o, ọkàn yóò mọ balẹ̀ ní o. Èmi náà sì fi ń dá yín lójú pé èmi ọmọ yín Sunday Àdìsá, ọmọ aládìkún, ọmọ pàkó orímọtí, mi ò ní dójú tì yín, mi ò ní dójú tì yín, mi ò ní dójú tì yín. Wọ́n fi ń dá yín lójú dáadáa pé bẹ́ẹ̀ pè mí lóru, màá dáhùn, bẹ́ẹ̀ pè mí lọ́sàn-án, màá dá yín lóhùn. Gbogbo ẹni tó bá jẹ́ agbódegbà fún Fúlàní lù Sẹ́yìn, ẹ sọ fún wọn pé Sunday ti wá kí bàbá rẹ̀. Àwa mọ tó fẹ́ tẹ̀yìn ẹ̀ jáde o. Ẹ sọ fún wọn pé àwọn tí ń jiyàn gbé ń bí ń bọ̀, tí wọ́n ń jiyàn gbé lù Sẹ́yìn, ẹ sọ fún wọn pé Sunday Ìgbòho ti wá kí bàbá rẹ̀ Asẹ́yìn, bàbá mi ni. Àtẹ̀yìn tínú yóò dùn tẹ́ ń bá bàbá sọ̀tẹ̀, tẹ́ lọ ń bá Fúlàní lẹ̀dí àpòpọ̀ torí pé inú yóò dùn síbi tó wà yìí, tẹ́ wá ní kí Fúlàní ọmọ jíyàn gbé ń sẹ́yìn, kẹfì lè mọ sọ pé ìlú ọ̀dà ọ̀run ò mú yín lójijì. Ẹ sọ fún wọn pé Sunday ti wá kí bàbá rẹ̀ nílùú ń bíbà yìí. Ìpàdé inú yàrá tí wọ́n kọ́ sí yẹn, àmọ́ tó fẹ́ jáde, bóyá káwọn Fúlàní tí ń gbìyànjú gbé wọ́n fi sẹ́yìn lẹ̀ for now, torí ẹni tí ló lè sẹ́ gbogbo bí tó ń gbénu gbó la mọ̀, ó sì lè jálẹ̀ là wá yín wá ń lè sọ bàtà lè wá yín wá wọ́n bẹ́ẹ̀ kàkẹ́ bínú kó sẹ́yìn lẹ̀ àbọ̀mí ní kábíyèsí.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run pé a dá ọjọ́ ọjọ́ pé ó dẹ̀ dá wa sí, àwa ní ayọ̀ àti àlàáfíà. Nítorí ìpàdé yìí ó ti yẹ kó wáyé tipẹ́, tí one way or the other, bí àmì ò ráyè, mo travel and all that. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí ìpàdé náà kó wá sáyé, kó wá sí ayé lónìí, ó dẹ̀ bá wa láyé. Mo kí Sunday Igboho Òòṣà. Mo fi orúkọ gbogbo ọmọ Ìṣẹ́yìn àti gbogbo àwọn olóyè Ìṣẹ́yìn, mo fi Kọlábà ṣe olórí wọn láti kí ọ káàbọ̀ sí ààfin Ìṣẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn àti gbogbo ilẹ̀ Ìṣẹ́yìn. A dúpẹ́ wípé Ọlọ́run fún ẹ nírú wa, ó fún wa nírú ẹ ní ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ fẹ́ mo dá ọ lójú pé gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo wọn ni wọ́n mọ rírì ẹ̀, tí wọ́n dẹ̀ gbé oríyìn fún ẹ. Ẹni tí ò lè sọ síta, ó ń sọ nínú kọ̀rọ̀ yàrá ẹ̀. Gbogbo wa la nífẹ̀ẹ́ o. So Ọlọ́run á dẹ̀ tó bá ọ̀pẹ á tó bá mi fún ẹ ní ẹ̀mí gígùn àti àlàáfíà láti ṣe nǹkan tí Ọlọ́run pè ẹ́ láti wá ṣe ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá particularly. Ọlọ́run ò ṣe nǹkan láìsí purpose. Kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run dá tí ò sí purpose tí Ọlọ́run fi dá. Kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run dá tí ò wúlò.
Àfi tọ́lọ́run bá tí ò bá tí ì ṣetán tó fẹ́ lo nǹkan yẹn fún láti dára ṣe ọwọ́ ẹ̀. Ah, báwo ni Ọlọ́run ṣe wá ń lo Sunday báyìí? Èmi ò mọ. Ọlọ́run ni ẹ lọ bí o. Tí Ọlọ́run bá dẹ̀ wà pẹ̀lú èèyàn, tẹ́ bá lẹ̀ ní wà pẹ̀lú ẹni yẹn, ẹ ṣègbè ni o.
Àṣẹ, àṣẹ.
Nítorí ẹnìkan tọ́lọ́run bá wà lẹ́yìn ẹ̀, bíi kí billions of people wà lẹ́yìn ẹ̀ ní padà lẹ́yìn ẹ̀.
Àṣẹ.
Tó bá ti ń ja ewé, ewé á máa jẹ́. Tó bá ti ń wa egbò, egbò á máa jẹ́. Afẹ́fẹ́ yóò fìfò ẹ̀.
Àṣẹ.
Òòrùn á fẹ́fò ẹ̀.
Àṣẹ.
Ẹ mọ̀ pé àwọn áńgẹ́lì kan máa ń fẹ́fọ́ yàn tó bá nífẹ̀ẹ́ yàn. Igi tẹ́ ń wò yẹn, ṣe mọ̀ pé igi máa ń pàtẹ́wọ́?
Kábíyèsí.
Tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ yìí, ẹ gbogbo ewéko ní òfòrí balẹ̀ fún ní agbára Ọlọ́run. Ẹ nǹkan tọ́lọ́run fẹ́ lò ẹ̀ fún ní Nàìjíríà, Ọlọ́run á lò ẹ̀ fún. Ọlọ́run ó wàá lò ẹ̀, kò ní pa ẹ́ tì. Àwọn ọmọ ẹ̀, wàá jèrè wọn, wàá jèrè àwọn ìyàwó ẹ̀. Tí iṣu ọmọ bá jiná, wọn lè fi ẹ́ ṣàwátì o. Tí iṣu Nàìjíríà yìí bá jiná nípa gbogbo ìgbésẹ̀, wọn lè fi ẹ́ ṣàwátì lágbára Ọlọ́run. Àwa ti monitor ẹ̀ tipẹ́ ká tó wá jọba. As at the time tí incident tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State ńgbà yẹn, èmi ò yẹ fà tó ń pè máa wá jọba Ìṣẹ̀yìn.
Kábíyèsí.
Nǹkan tá a wà ń rògbà yẹn ni pé ah, àti ẹ̀rọ ọmọ kan tó dìde tó jẹ́, because gbogbo àwa tá a wà l'abroad, a fẹ́ wálé ká lè sùn, ká lè kọ́kàn wá lè balẹ̀ pé àwọn inú ìlú àlàáfíà wà. Àwọn security agents, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ń gbìyànjú. Ẹ̀jẹ̀ ayé wọn, ẹ̀jẹ̀ agbóríyìn fáwọn security agents wa, ṣùgbọ́n omi ló pọ̀jọ kà lọ, omi pọ̀jọ kà lọ ni. So Ọlọ́run Ọba àtúbọ̀ bá wa fún gómìnà wa Ṣèyí Mákindé, àbá fún lẹ́mìí gígùn. Nípa ètò ààbò, gómìnà ń ṣiṣẹ́ o, ó ń ṣiṣẹ́ o, torí bá a ṣe jókòó yìí, nítorí pé iṣẹ́ gómìnà pé ààbò wà ní o, ṣùgbọ́n kò tí ì tó, omi pọ̀jọ ká lọ. Gbogbo wa náà á kúnra wa lọ́wọ́ náà ni láti make sure pé ààbò tó nípọn ó wà ní Ọ̀yọ́ State àti ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn ọba aládé, Ọọ̀ni ìrìṣà, mo kí Olúgbọ́n, mo kí Aláàfin of Ọ̀yọ́ àti gbogbo àwọn ọba aládé ládé, àwọn ọba aládé ládé tó ti lọ sọ́dọ̀ wọn, fi orí wọn fi kí ọ. Bẹ́ẹ̀ sì máa tẹ̀síwájú nínú ìrìn àjò yín agbára Ọlọ́run. Gbogbo àwọn tó bá kó jáde, ó kó wọn wọlé láyọ̀. Wọ́n ní ọmọ ikú lọ́wọ́ oníkọlà. Gbogbo àwọn tó bá kó lọ pátá, ó kó wọn padà wọlé láyọ̀. And ó dẹ̀ lékè àwọn ọ̀tá ẹ̀ agbára Ọlọ́run, because ó ṣí bàtà
Lékè odò.
lékè àwọn ọ̀tá ẹ̀. So àwọn kankan wà tá a lè sọ nínú kámẹ́rà, ṣùgbọ́n inú mi dùn wípé mo gbà ẹ́ lálejò. Èyí ṣàlejò ń sẹ́yìn o.
Ẹ̀sìn kábíyèsí.
Èyí ṣàlejò. Inú mi dùn pé wá kí wa, inú mi lẹ́dùn pé a rí ọ lálàáfíà. Lágbára Ọlọ́run, gbogbo àwọn request yẹ ó ti yé mi, nítorí gbogbo àwọn ọba àti ń forí korí. Ní agbára Ọlọ́run, wọ́n gbé ẹsẹ̀ lórí gbogbo ẹ̀.
Kábíyèsí.
Ẹ rí sí ìlú bẹ́ẹ̀, àìkú àwọn ọmọ agogo lẹ́nu. Ní agbára Ọlọ́run, wọ́n gbé ẹsẹ̀ lórí gbogbo ẹ̀mí. Freedom ẹ̀ ara padà fún ẹ. Máa sàmì bí ní ṣàdúrà yẹn. Freedom ẹsẹ̀ ara padà fún ẹ. Gbogbo ẹsẹ̀ tí wọ́n gbélé àwọn kan yẹn, wọ́n gbé ẹsẹ̀ kó. Àṣẹ. Òṣèré ní ẹ̀lágbára Ọlọ́run láwọn tó ní. Ìṣẹ́jọ́ wa, Koiki Media, thank you very much.
Ọ ti ṣetán. Wọ́n ti ṣetán. Ọ̀fẹ́ bọ́ta. Ọ̀fẹ́ bọ́ta sílẹ̀ nínú àwọn ìbọ́dọ̀. Wọ́n ti ń bọ́ta bọ̀.
Wọ́n ti sí, wọ́n ti sí.
Wọ́n ti ń bọ́ta. Wọ́n ti ń bọ̀.
Ẹ ṣílẹ̀kùn tó kọ́ jáde. Ẹ ṣílẹ̀kùn. Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn.
Once again, Koiki Media bringing the work closer to your doorstep. Once again, Koiki Media bringing the work closer to your doorstep. Ẹ ní báyìí, palace bàbá wa Asẹ́yìn.
Ẹ má jẹ́ wọ́n tì yín, ẹ dákun. Ẹ má jẹ́ wọ́n tì yín, bàbá.
Hey! Adeleke! Adeleke!
Adeleke!
Once again, Koiki Media bringing the work closer to your doorstep. Today is 13th of September 2025. We are live and direct this is
Mo fẹ́ lè wá ìdílé rẹ̀ ó kú láti ìjọba ìdára mi làmú. Ẹ kí ni wọ́n wà?
Òun ni, òun ni. Uncle K, bọ́lẹ̀ wà.
Àwọn dà. Ẹ̀yẹ́ ń bọ̀ àwọn wá pa ọ̀gá wọn ni.
Once again, Koiki Media bringing the world closer to your
Ẹ sà.
It's a beautiful afternoon to you from here, Koiki Media, bringing the world closer to your doorstep. Today being the 13th of September 2025. Òní jẹ́ ọjọ́ kẹta. Ẹ́? Òní jẹ́ ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2025. A wà ní ààfin bàbá wa Ṣẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn. Òní bọ́ sí ọjọ́ Àbámẹ́ta. Ibi tí bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ti wá ṣe àbẹ̀wò sí bàbá wa Ṣẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn. Okay, it's moving. There's a movement. Movement. Gbẹdẹmukẹ.
Ìyá fẹ́ gbé báàgì ní ìbáyé o. Máa bàjẹ́ tó ti wà níbẹ̀.
Ya létà nìyẹn. Ẹ̀yin náà máa fi gbogbo ẹ̀sẹ̀. Mọ́tò ti mú. Lẹ́yìn pé tẹ bá máa bá wọn, tẹ bá máa mú pẹ̀lú wọn.
YouTube WS
Ẹ move, ẹ move.
Ẹ lọ wọlé.
Ṣé kí n fly drone dé? Mi lè fly.
Ẹ fly. Ọ̀gbẹ́ni mi fẹ́ mú.
Ó tó tàn máa pẹ́.
Ẹ kàn lè máa ṣe ṣẹ́yẹ́ fídíò, please.
Ìfẹ́ Ajasco, mo rò pé kí n sáré fly drone mi ni.
Koiki Media bring the world closer to your doorstep. Ìsẹ́yìn la wà sí ayé ẹ̀. Ọmọ sí ẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá yìí sí ẹ̀. Sí ayé ẹ̀. Kó dàmọ̀. Òní ní September 13, 2025.
Ṣáàkì.
Ẹ bá rédíò ẹ wà.
Ó lè sọ. Mr. Fọlábí, Mr. Fọlábí, where are you? Mo lè fi kéésì wa. Ẹ fi kéésì dà. Ìyá ìtẹ̀lé àgbà.
Ẹ bá rí jẹ, ẹ bá tilẹ̀kùn yẹn.
Mo rẹwà ìsìn.
Ẹ fi kéésì.
Ẹbí ké sí òmù.
Ó wà wájú, ó wà wájú, ó yá. Movement, movement. Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Today is 13 of September 2025. A wà ní ìlú Ìsẹ́yìn, Ẹ̀bẹ̀dí, níbi tí bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà, ọmọ Aládìkún.